إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ dúdú Ọlọ́run ọba nìkan ni à ń fi fún, nítorí pé òun nìkan lọ́ba tí ó ní gbogbo nǹkan, gbogbo orí ayé látòkè délẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti kó. Nítorí àwa ẹ̀dá yìí náà ló fi dá gbogbo ẹ̀. Ọlọ́run a máa wá fi oore fi kànyàn láyé tó já sí pé tí ó bá gbé wá fún wa kò bùkátà nǹkan kan lọ́dọ̀ wa tó kọjá ọpẹ́. Nínú oore tó fi ṣe wá lówùúrọ̀ yìí, òun náà ni ṣíṣẹ́kù tí a ṣẹ́kù ní mùsùlùmí. Oore ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ọba sí kí àwa àdúpẹ́ fún Ọlọ́run lórí bẹ́ẹ̀. A tún wá dá ọjọ́ wípé a pàdé ń bí ilé nì. Ọlọ́run tó wá ní kí ó rọrùn kó ṣeé ṣe pẹ̀lú àánú ẹ̀ àti àmójúkúrò rẹ̀ níbi àwọn àṣìṣe wa. Dájúdájú ó tó ní ọpẹ́. Lábẹ́ eléyìí ọpẹ́ tó pọ̀ àdó fún ọba náà. Àwa jẹ́rìí pé kò sí ẹnì kankan mọ́ láyé ta lè sìn lódodo àyàfi Ọlọ́run ọba yìí. Bákan náà a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kí Ọlọ́run kó bá wa kí Ànábì wa Muhammad, òun àtàwọn ará ilé ẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ ní àtòkèdélẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi di ọjọ́ ẹ̀san, ọjọ́ tí Ọlọ́run ọba tí ó ṣírò iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, tí ó sì gbé kálukú sí àyè rẹ̀ ní òdiwọ̀n iṣẹ́ tó gbé ayé ẹ̀ ṣe. Kọ́lọ̀n jẹ́ kárí rí ṣe káfíkó láyé náà. Èyí tá a ti ṣe, kọ́lọ̀n má sọ pé òun rán wa níṣẹ́, kọ́lọ̀n má dùn wá ní ládàá rẹ̀. Èyí tó kù tá a ṣe, kọ́lọ̀n kó kọ́ wa máa ṣe, ṣíṣe rẹ̀ kó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo ohun táwa fi ṣe tó fi jẹ́ àtẹ́wọ́gbà, kọ́lọ́hun kí ó ṣe ní ìrọ̀rùn, kó wá ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́hun má jẹ́ á kú sí kèfèrí. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Lẹ́yìn ìtìsíwájú yìí, àwa bẹ̀ Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, àbọ̀ oníkẹ́, fún àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, gẹ́gẹ́ bí ètò tí wọ́n gbé kalẹ̀ yìí, tí wọ́n ń jẹ́ sábàbí pé kí ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó máa lọ káàkiri àgbáyé Gbé kí àwọn èèyàn kan máa jàǹfààní, kan máa ní mímọ̀ sí níbi ọ̀rọ̀ ẹ̀sìn wọn, ohun tó rújú níbi ọ̀rọ̀ ẹ̀sìn wọn kán rí gbérí ọ̀nà yìí, lẹ́ni tí wọ́n ń ná dọ́là kan, dọ́là méjì àti àlàáfíà tí Ọlọ́run bá tí ó fún wọn. Dájúdájú iṣẹ́ olóore léyìí báyìí, gbogbo ohun tí ó ba iṣẹ́ náà jẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó kó sínú ìgbésí ayé fún wọn. Àsìkò tó kù tí wọ́n ó lò láyé, iṣẹ́ olóore ọlọ́kan òjọ̀kan, kọ́lọ́run ọba kó rán wọn níṣẹ́ bẹ́ẹ̀, kó ṣe rọrùn fún wọn kán ṣe tọkàntọkàn ju eléyìí báyìí lọ. Kọ́lọ́run má ba ìjẹ́ èèyàn wọn nínú Islam, Ọlọ́run má bà jẹ́ ìjẹ́ èèyàn wọn níbi arzikì tọ́lọ́run ọba tó fún wọn, Ọlọ́run má bà jẹ́ mọ́ wọn lọ́wọ́. Bí tọ́wọ́ bí kù sí, Ọlọ́run kó bá wa tún wọn ṣe, kí wọ́n mọ ìwọ Ọlọ́run ọba ní Ọlọ́run ọba níbi àwọn nǹkan wọ̀nyí, kí wọ́n sì wá ṣiṣẹ́ rí léyìí tó pọ̀ kó tó di pé wọ́n kò ní ayé náà. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwọn àfáà tí Ọlọ́run bá ń lò sábàbí ìgbé ohùn sáfẹ́fẹ́ lẹ́ni tí fi ń ṣe àlàyé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún gbogbo ilé tí wọ́n ń wò wá. A bí Ọlọ́run bá fún wọn, Ọlọ́run kó bá kọ́ wọn máa ṣe o, Ọlọ́run kó dúró tì wọ́n. Gbogbo èyí tí wọ́n ti ṣe sẹ́yìn, Ọlọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà. Èyí tí ó kù tí wọ́n ṣe ikhlas tí wọ́n máa fi ń ṣe, tọ́lọ́run fi ń ṣe ní àtẹ́wọ́gbà, Ọlọ́run kó bùn ẹnìkọ̀ọ̀kan wọn, kọ́lọ́run kó fún wọn, fi wọn lọ́kàn balẹ̀, kọ́lọ́run kó fún wọn ní arzikì tó tọ́ léyìí tí kìí jẹ́ kíyàn kọ̀yìn sọ́lọ́run ọba, kọ́lọ́run bá jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì, pàápàá jùlọ àwọn olóòtú adarí ètò yìí tí a mọ̀ sí àfáàwà àgbáyé Dr. Abdulrahim Shitu Thani, kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́ lórí dáadáa, kọ́lọ́n kí ó bá wa jogún àlàáfíà tó péye fún wọn. Ọpọlọ tí wọ́n fi ń darí ètò náà, Ọlọ́run má dàrú láyéláyé, kọ́lọ́n kó bá dúró tí wọn. Èṣù èèyàn, Ọlọ́run má dẹ̀ sí wọn. Ẹni tí ó bà wọn lórúkọ jẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó tó pọ̀lú wọn. Ẹni tí ó sọ pé níbo ló kù tó fẹ́ gbà láyé náà, Ọlọ́run dákun yà wọ́n yà wọ́n, má jẹ́ wọn papọ̀ láyéláyé. Tó má papọ̀ náà ní aburú ọwọ́ ẹ̀, Ọlọ́run má fi ṣe wọn àti gbogbo àti aṣẹ́kù náà. Àwa abẹ́ Ọlọ́run fún àwọn amójú ẹ̀rọ tí wọ́n fi àsìkò wọn sílẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ yìí. Gbogbo ohun yòówù tán lè gbà ń bí kò ká ojú iṣẹ́ náà, nítorí pé àsìkò wọn, àsìkò wọn jowó lọ. Kọ́lọ́run kó dákun kó bá wa san lẹ́san rẹ̀, kọ́lọ́run kó fún wọn lọ́kàn balẹ̀. Gbogbo dọ́là kan, dọ́là méjì má gbà mí báyìí, Ọlọ́run kó fẹ́ àlùbáríkà sí fún wọn, kán fi rí nǹkan rẹ̀ ṣe ní ayé náà. Ọlá àánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a mú wá fúnra wa lénìí, òun náà ni kí ni ìlànà tí Islam tó ṣe àfilélẹ̀ rẹ̀ ní ọ̀nà tó ṣe ká ní pé òun ló yẹ ká tọ̀ ká fi máa ṣe ìwòsàn nínú Islam. Ọ̀nà wo ni Islam gbé kalẹ̀? Gbólóhùn pé ọ̀nà wo ni Islam gbé kalẹ̀, ìfi ń tọ́ka sí pé àwọn ẹ̀sìn míì náà tí ìṣẹ̀sìn Islam, wọ́n ní ọ̀nà táwọn náà ń gbà fi ń ṣe ìwòsàn fún ara wọn. Ti Islam ló jà wá lógún pé kí a ṣàlàyé. Tá bá wá sọ pé ti Islam, òun náà ni èyí tí Ọlọ́run ọba tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ọ̀nà tí Ànábì gangan fún rẹ̀ tó gbà tó fi ṣe ìwòsàn ní láyé. Nítorí pé gbogbo ohun tá a fi ń ṣe ìwòsàn pátá, Ọlọ́run ọba ló dá, òun ló sì ní. Tá bá fẹ́ wá ṣe ìwòsàn láyé tafínítì Islam, òun náà ní pé àwọn ọ̀nà kan wà tó jẹ́ haram tí a gbọ́dọ̀ gbábẹ̀, àwọn ọ̀nà kan wà àwọn jẹ́ kí ni halal tó ń pòun lẹ́yẹ kí a tọ̀. Ihun tó fa nìyẹn tí wọ́n fi yan mọ̀ọ́dúnrún yẹn, àní eré ń ta fẹ́ sọ̀rọ̀ lórí tán fi yan nìyẹn. Àti pé àwọn ọ̀nà wo ni ó yẹ ká gbà tá fi máa wá ìṣọ́ fúnra wa nípa àìsàn àti àárẹ̀ léyìí tí ó gbajúgbajà léni láwọn àárẹ̀ tá a máa gbúrú ẹ̀ tẹ́lẹ̀ rí. Nípa àwọn ọ̀nà wo lágbà tá fi wá àlàáfíà fúnra wa nípa àwọn àìsàn yìí, orí ẹ̀ ni a lọ fúnra wa. Abẹ́lọ́wọ̀n bá àlékiọlá, àmọ́ sọ, àmọ́ wí, àmọ́ kà, a sì nímọ̀ kankan Léyìí tó dájú, Ọlọ́run dákun, mọ́ ń tọrọ mímọ̀ ni o, mọ́ ń tọrọ àlékún mímọ̀, mo sì ń tọrọ àtàbát nínú ìgbésí ayé. Ọlọ́run bá dákun kó jọjáde kó yọ̀ǹda ẹ̀ fún mi léyìí tí mo fẹ́ sọ ní èyí òní. Gbogbo àtàfi wá gbọ́ náà, kọ́lọ́run kó ṣe ní àgbọ́yé, àgbọ́lò, àgbọ́ṣàǹfààní fún ẹnìkọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tá bá ní ọ̀nà tí ó yẹ kí á gbà ká fi ṣe ìwòsàn nínú Islam, a ní láti gbọ́ yí mbẹ̀ lẹ́ẹ̀kan náà pé nǹkan kan wà tí ń jẹ́ ààrùn, tí ń jẹ́ àárẹ̀, tí ń jẹ́ àìsàn. Àrùn, àárẹ̀, àìsàn nínú àwọn ohun tọ́lọ́hun dá ni, ìwòsàn nínú ohun tọ́lọ́hun bá tó dá ni. Méjèèjì wà láyé, méjèèjì tí ń bẹ láyé náà, ìdánwò lọ́lọ́run fi ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ìtumọ̀ ẹ̀ ní tó bá ń ṣàárẹ̀, Ọlọ́run ò gbé àárẹ̀ wọn kò gbé wá lásán bí ìbáyé ṣe ń pé nítorí nǹkan kan ni. Tó bá wà ní àlàáfíà, ìwà ní àlàáfíà ẹ ìdánwò ló jẹ́ fún ẹ ń pé báwo lo fẹ́ ṣe gbà, ṣó dá Ọlọ́run ọba mọ̀ látara àlàáfíà náà ni tó lò síbi nǹkan rí ni, àbí báwo lo fẹ́ ṣe sí. Ń já sí pé àìsàn, àárẹ̀ àti àlàáfíà nínú tọ́lọ́run ọba tó dá ń pé òun ni ẹ gbà láyé ká fi ṣèdánwò fún yín pé báwo lẹ ṣe sí, náà làwọn méjì gbé wà. Àrùn méjì ló pín sí. Mélòó? Méjì ló pín sí lódidi. Àkọ́kọ́, àrùn tó ń bẹ nínú ọkàn, maradul qalb, àrùn ọkàn àbí àìsàn ti ọkàn, àárẹ̀ ọkàn. Èkejì, àrùn ara, àárẹ̀ ti ara, àìsàn ti ara. Méjì tó pín sí náà nìyẹn. Kódà kó já sí pé àwọn àfáàtẹ̀ wá pín pé àrùn ọkàn ó pín, ó pín, ó pín, ó pín, ó pín, ṣùgbọ́n lódidi lápapọ̀ náà ni pé Ọyọ̀ kan ni, ó lè máa wá yẹka. Bákan náà ti ara, Ọyọ̀ kan ni, òun náà lè máa wá ṣe kíni, ó lè máa wá yẹka. Ẹ̀rí bẹ fún àrùn ọkàn àti àrùn ara nínú Al-Qur'an tọ́lọ́wọ́n fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. La fi máa ń sọ pé Al-Qur'an kò sí ohun tí ó mẹ́nubà. Àìmọ́kẹ́kọ̀ọ́ ń pẹ́ jìnnà ló fi ní rí ohun tó bùkátà láyé ẹ ní kọ̀kọ́ sàárè gbangba alkiyama. Gbogbo nǹkan pátá Ọlọ́run ọba ó ṣàlàyé sínú Al-Qur'an, ma farratna fil kitabi min shay. Ọlọ́run ní kò sí nǹkan náà tẹ́ ń wá tẹ́ nínú Al-Qur'an tẹ́ bá rí mẹ́rin súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ròyìn àwọn ẹnìkan tọ́kàn wọn lè tí wọ́n rí tọ́lọ́run bá rò, ìṣe mùnáfìkì náà fi gbayé, náà fi ń ṣìṣẹ̀mí ayé wọn. Ọlọ́run wá ní tó sún wọn débẹ̀ ní pé fi qulubihim maradun fazadahumullahu marada. Ọlọ́run ní àwọn eléyìí báyìí tí wọ́n ya elétí líle, aláìgbọràn, Ọlọ́run ní ohun tó sún wọn débẹ̀ ní fi qulubihim marad, dájúdájú àárẹ̀ ní ń bẹ nínú ọkàn wọn. Àárẹ̀ ní ṣe gíní ń bẹ nínú ọkàn wọn. Àìsàn kan bẹ́mẹ̀, àìsàn yìí báyìí ní mú wọn ṣe ohun tí wọ́n ń ṣe yẹn lẹ́ni tí ó gba títọ́ Ọlọ́run ọba. Bákan náà wọ́n fi ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe. Tá bá wá wo àrùn ọkàn àti àrùn ti ara, èwo ló le jù láàrin àwọn méjèèjì? Àrùn ọkàn ó le, ó burú jáì ju ti ara lọ. Náà fi ní gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe àárẹ̀ ara tí ọkàn rẹ̀ ní àlàáfíà, yóò máa ṣe ìṣẹ̀mí àlàáfíà pẹ̀lú àìsàn ara títí yóò fi kúrò láyé ni. Ṣùgbọ́n òdí ẹ̀ ìgbẹ́ni tó ní àlàáfíà nú ara, ó wá ń ṣàárẹ̀ ọkàn, kò ní gbádùn ayé ẹ̀ tó fi kúrò láyé, sàárè gan ní rọrùn fún, gbangba kìyàmà yóò ṣòro fún. Nínú àrùn ọkàn láyé, òun náà ni kíyàn sọ pé mi mọ Ọlọ́run ọba ní Ọlọ́run ọba, Bákan náà ìmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ògìṣẹ́ Ọlọ́run dípò tí mi tẹ̀lé lànà ẹ̀, àrùn burúkú ni tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kí ni máa wá ń súnyàn débẹ̀ náà ni ṣètọ́n. Ǹjẹ́ àárín yẹn àwa tá a jẹ́ mùsùlùmí ká máa wọnú ọkàn wa, gbogbo ohun tó bá já sí pé Ọlọ́run bá pa wá láṣẹ, tá wá rí pé àtẹ̀lé, ká máa bí kí ni àti ń ṣe àrùn àti ń ṣe àìsàn inú ọkàn, ó ti wà pẹ̀lú wa. Kí láfi àwòsàn nísìn mọ́ ń bọ̀ wá bẹ̀. Ǹjẹ́ ò ń purọ́? Àrùn ọkàn ni. Ò ń ṣe ṣìnà? Àrùn ọkàn ni. Ò ń jalè? Àrùn ọkàn ni. Ò ń gbáwọn èèyàn? Àrùn kíni? Ọkàn ni. Ó mọ bàbá sí bàbá, ó mọ ìyá ẹ̀ sí ìyá. Bákan náà ńkọ́, ó mọ àwọn ará àdúgbò ń pẹ́ nìkan ni wọ́n tí wọ́n máa ń ṣe dáadáa sí tí yóò kẹ́ wọn, dájúdájú àrùn ọkàn ni. Bákan náà ó mọ ìyàwó síyàwó lẹ́ni tá a máa ń tọ́jú tá ń ṣàpọ́nlé fún láyé gẹ́gẹ́ bí ipò tí Islam tó gbé wọn sí, àrùn ọkàn ni. Tí a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ wá ìwòsàn ẹ̀. Ǹjẹ́ àwọn àrùn ọkàn yìí báyìí ńkọ́, tí yàn bá lọ wá ìsinmi fún, kó wá làáfíà fún, kó wá ìwòsàn fún Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó burú jáì gbóntọ̀ ń kúkú sí rí ẹ̀ lọ. Olórí ẹ̀ náà ni kí yàn máa wá orogún fún Ọlọ́run ọba. Ó burú jáì. Àrùn ọkàn èyí tí a ń mú ọ̀rọ̀ wá fúnra wa lórí ẹ̀ yìí, kí ni ọ̀nà àbáyọ sí? Ìlànà wo ní Islam tó là kalẹ̀ táfi mórí bọ́ǹpẹ̀? Àti pé ọ̀nà wo la lè gbà táfi wá ìdáàbòbò nígbà tá bá jáde kó nínú ẹ̀ mọ́, tá bá jáde kó nínú ẹ̀, táfi ní padà sí inú ẹ̀ mọ́? Ká mú níbi ọ̀rọ̀ àìmọ̀ Ọlọ́run, ẹbọ ṣíṣe. Ká mú bẹ́ẹ̀, wọ́n ní àrùn ọkàn ni. Àrùn kí ni? Ọkàn ni. Tọ́kàn bá ń ṣàárẹ̀ ló fi rí pé ó yẹ kóun wá nǹkan kan fi kún Ọlọ́run ọba láyé níbi ìjọsìn. Ọkàn ẹ ti ń ṣàárẹ̀ nìyẹn. Gbogbo apáta apanupọ̀ lé ní pé àárẹ̀ ò dáa, nítorí pé tá fi mọ̀sẹ́ níbi àárẹ̀ ara láfi mọ̀ pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbi kíni àárẹ̀ tí ọkàn. Bára bá ń ṣàárẹ̀, ẹ ò bá ṣe mọ́ ń wà. Kí ló wá dé tí làákàyè ọmọ èèyàn sọjí lọ bí pé àárẹ̀ ọkàn ó burú jù eléyìí báyìí lọ? Ẹbọ, ìbọ̀rìṣà, ìbọ eégún, ìbọ Iyemọja, ìgbé òòṣà lọ sódò, ìjọ́mọ èèyàn fi lo àṣírí pé mo fẹ́ náwó lọ́wọ́ láyé, ìrẹ́ ẹ̀kú fẹ́ni tó fẹ́ rú ẹ̀kú tó bá ti rú o, kágbẹ́kú náà wá fóun, ó di ohun jíjó táwọn fi jẹ́yàn láyé, láti bá tẹni tó gbé ẹ̀kú yẹn láti bá tiẹ̀ jẹ́. Ìfúnra ẹni ní nǹkan burúkú jẹ lérí ọ̀nà tí ẹbọ ń gbé kí n fi ní ìdáàbòbò nínú ìgbésí ayé mi, kí n gùn lẹ́mìí. Gbogbo ohun tá ń sọ yìí pátápátá, wàláhì ọ̀nà burúkú ni, àrùn ọkàn ni. Islam kọ̀ yanyan. Ẹbọ, ìbọ̀rìṣà, nínú àwọn àrùn burúkú tí ń bẹ̀mí wa jà, nínú ẹ̀ ló gbé wa. Islam ń sọ fún wa pé ká ṣe gbogbo agbára, gbogbo agbára, ká gbìyànjú ká já ọkọ̀ ń bẹ̀, nítorí pé ihun tó lè mú wá, apá wa ò lè ká, ara wa ò lè faradà. Ìyà Ọlọ́run ọba kò sí ohun tó lè mú tutù, àyàfi tó bá wọ Ọlọ́run ọba náà nìkan. Ọlọ́run wá ní ẹ gbìyànjú o, ìwà ẹbọ ìbòrìṣà bó tilẹ̀ wù kó kéré mọ́, èmi Ọlọ́run bá mi ní forí ẹ̀jìn láyé àti láyé. Ṣe làákàyè tàlẹ́ntì ń sọ̀rọ̀, Ọlọ́run bá mọ̀ ní òun. Ọba tó dẹ́ nígbà tó mọ̀, tó dá ohun tó fi ń wá orogún fún nígbà tó mọ̀, òun ní sọ̀rọ̀ o. Ń gbéjà ọkọ mẹ́.
Àrùn ọkàn yìí báyìí, ohun tó lè mú sàn ni pé rántí àwọn ìyà tọ́lọ́run ọba tó làbò kìíní náà lọ́rùn pé tó bá fi lè ṣe, ìyà náà ó tọ́ sí ẹ̀. Ara mélòó ló ní? Àfaradà mélòó lè ṣe nínú ìgbésí ayé ẹ̀ tọ́lọ́run bá ní ìyà náà dé? Ẹni tí wọ́n ń bọ eégún, tí ń bòrìṣà, tí ń fọmọ èèyàn fi jó nǹkan tó fi ní arzikì, tó wá kú pọ̀lú ẹ̀bẹ̀, bó ní lọ? Finari jahannama khalidina fiha. Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ń lọnu náà jahannama tí ó gbénú ẹ̀ lọ kán ní kése, tí ò ní jáde kó nú ẹ̀ mọ̀. Iná lára mọ̀ wí. Kí ló sún ẹ débẹ̀? Àrùn ọkàn tí Islam sọ mẹ́kọ wá ìwòsàn fún níbi ìyà Ọlọ́run ọba yìí báyìí ló sún ẹ débẹ̀. Láfi ní òun burú ju gbogbo ìtókù lọ. Jàmá, ẹ ká sáré ká tètè paradà, ká yíra padà kó ń bẹ̀, nítorí pé àsìkò tá a fẹ́ lò láyé kò tó nǹkan kan mọ́, díẹ̀ kan ló kù. Ẹ ò bí yẹn ṣe ń kú, ẹrù ń pẹ́ tó bá ti kú ó tán ni, ń gbé kò kún kankan mọ́. Irọ́ o, lẹ́yìn ikú nǹkan tó kù gan. Tó bá já sí nǹkan Ọlọ́run bá máa ń ṣí sàárè fún yẹn pé ẹ̀yin tẹ́ wà nù sàárè, ẹ sọ̀rọ̀ ránṣẹ́ sáyé. Àbárí nǹkan gbọ́ nípa àwọn ẹni tí wọ́n kú sí ìlànà ẹbọ ìbòrìṣà, ń gbé kí ni mo ti ń kàn wọ́n lọ́hùn. Àrùn burúkú ni o, kọ́lọ́mù máa fi kàn yán nù gbèsè ayé. Lára ẹni àrùn adnifak, ìṣe munafiki. Ẹ̀yin lẹ́wà mọ́sálásí lẹ́nu, bàbá àdínì, alága àdínì, amirul mu'minin fún gbogbo àwọn èèyàn. Bákan náà ẹ̀ ń jẹ́ amiru kí ni mushrikin nínú gbòòrò igbó egún. Ẹ̀yin lẹ́wà ń sàlẹ̀ tẹ́ fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí báyìí. Bẹ́ẹ̀ tí ń ṣe nígbó egún lẹ́ ń ṣe ń gbòòrò nígbó zangbétọ́, gbogbo ẹ̀ pátápátá lẹ́ ń ṣe papọ̀. Ń pẹ́ sí òní ká má ṣòro lé. Níbo ni Ọlọ́run gbé sọ́nù Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad bí kí ni má ṣòro lé gbàbí kẹ́ ṣòro lé? Níbo náà gbé sọ? Ǹjẹ́ ibẹ̀ ń kọ́ ká ṣe làákàyè dáadáa? Àrùn burúkú ni ó yẹ ká wá ìwòsàn fún. Láwọn ọ̀nà tó yẹ ká gbà fi wá ìwòsàn fún ni ká máa rántí ìyàtọ̀ Ọlọ́run ọba tó gbé kalẹ̀ nípa bí gbogbo ẹnikẹ́ni tó bá lọ dán wò, kí ni ohun tí ó tọ́ sí. Ká gbìyànjú, a sì lè rí ṣe. Àyàfi ká kéwú, bí ká máa gbọ́ wáàsí, ká máa lọ bí tó ń ṣe kútúbà tó tọ́ láfi rí àwọn nǹkan wọ̀nyí báyìí ṣe. Àrùn ní jàmá. Ẹ dákun, ọ̀nà tá a lè gbà nìyẹn tá fi rí ìwòsàn ẹ̀. Kọ́lọ́wọ̀n bá láàánú jùlọ kó dákun kó ṣamọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Kìíní báyìí àyè sábà fura sí. À ń pè ní nǹkan eré, à ń pè nǹkan àwàdà. Ọlọ́run mọ̀ yí ṣeré o. Bákan náà Ọlọ́run kì í ṣàwàdà. Ọlọ́run ṣe kíni? Kì í ṣeré. Ọlọ́run kì í ṣàwàdà. Tó bá ní báyìí ní bẹ́ẹ̀ ni, o lè rí òdì àbí kò rí kọ̀ǹtrẹ́, o lè rí. Ìgbà tó lọ́run sọ mí kí ni nǹkan báyìí mi ń fẹ́, ṣe gbàgbé ń pè mí mo dá yín ni? Èmi mo ṣe jíjẹ múmu fún yín ni? Ṣé gún ni? Ṣóró ni? Ṣé ìmọ̀já ni? Ẹgbẹ́ mọ́ gbàgbé. Ọlọ́run ni wà ìyáyá fa'budun. Ọlọ́run ni èmi nìkan ní kẹjọ́ sí fún, ẹ má torí nǹkan mímọ́ lẹ́yìn mi Ọlọ́run. Kí ló wá dúró pé ohun tọ́lọ́run ọba tó dá láfẹ́ máa fi wí Ọlọ́run ọba níbi ìjọsìn nísìn? Ẹni pàdé fi tó kọjá ni. Ẹ́ ká máa wá síyàn lẹ́yìn Ọlọ́run, ká máa sin aṣọ lẹ́yìn Ọlọ́run, ògúlù tó lọ́run ọba tó dá ká wá parí pọ̀ síbẹ̀ pé à ń gbépo sí, à ń fòṣà sí, à ń fi wọ́n ti ń pè lágbá sí, bákan náà gbàǹjà à ń gé sérí ẹ̀ lójú ìbọn lẹ́ni tí fi ń wọ́rogún fọlọ́run ọba. Lákàyè ká rorí wò nípa ọpọlọ wa kó sọ jí sí bíbáyìí. Ǹjẹ́ nínú irinṣẹ́ tí yàn fi ń wá wòsàn kí náà láyé ní kíni kí yàn jẹ́ni tí ó máa ronú ń pé ǹjẹ́ nǹkan tí mo ń ṣe ìṣúsì gbọ́pọlọ mo bá lákàyè mọ̀. Pẹ̀lú àwọn ọ̀nà yìí báyìí sẹ́, Ọlọ́run lè fún wa ṣe káfírí pé ẹ wá nǹkan burúkú ni mo ń ṣe, ó yẹ kí n já ọkọ̀ mẹ́. Ọlọ́run bá nìkan ló yẹ kí ni yẹ kí n mà kí Ọlọ́run bá lè kí ọlá kó dákun ìwà ẹbọ ìbòrìṣà, Ọlọ́run má jẹ́ ó kángun sínú ìgbésí ayé àwọn tí wọ́n ṣe. Gbogbo àwọn ẹni tán ṣe pátá, Ọlọ́run bá fún ọ ní ìríran kan ní pé aburú làwọn ara wọn nínú ìgbésí ayé tiwọn táwọn kan jẹ́ padà kó ní ibẹ̀. Mọ́ ń bọ̀ mí tí de wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá.
Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Alhamdulillah Rabbil izzati wal jalal, yaf'alu ma yasha, biyadihi al-khair, wa huwa ala kulli shay'in qadir. Lahu alhamdu fil ula wal akhirah wa ilayhi al-masir. Wa nusalli wa nusallim ala nabiyyil huda Muhammadin bin Abdullah wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba alèwí lè ṣe, ọba tí ó ṣe ohun tí ó bá wù ú, tí ẹnìkankan ò lè yẹ ní ọwọ́ ẹ̀ wò tí ó bi léèrè pé kí ló fà tó fi ṣe léyìí báyìí. Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Ọkọ̀ jẹ́ ni à ń fọwọ́ rò lẹ́nu ń pé sọ̀rọ̀ wà rojọ́ kálá. Ọba tó dá wa kọ́, ó lè jọba ayé kó jáwọn ìjòyè ayé. Jàmá, ká fura sáàrin dáadáa. Níbi ìgbé títóbi fọ́ba náà láfi rí ìwòsàn, láfi rí àlàáfíà. Mo gbé tóbi fún ọlọ́ba yìí, mo gbé àgbéga fún ẹ̀yìn, mo gbé fún ọba yìí, mo wá bẹ̀ẹ́ pẹ̀lú àánú ẹ̀ àti àyè pé méjì rẹ̀ ń pé ohun tí ń jẹ́ ìwà ẹbọ ìbòrìṣà, èmi àtàwọn ẹbí mi látòkè délẹ̀, lẹ́bí kékeré àtẹbí ńlá, Ọlọ́run dákun má jẹ́ àtọ̀ títà fi kúrò láyé, nítorí pé ìlànà burúkú ni. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó já sí wípé ó ṣàlàyé ọ̀rọ̀ ẹbọ ìbòrìṣà, ó ṣàlàyé ẹ̀ gan-an, gbogbo àwọn kọ́nàkọ́nà tó wà nú ẹ̀, ó ṣàlàyé ẹ̀ lọ́yẹ̀ kọ̀ọ̀kan, ó tàn ìmọ́lẹ̀ sí i lẹ́ni tí fi ń fi ìfẹ́ fi hàn wá wípé kò sí ohun tó dáa tó wípé kárí ìkẹ́ Ọlọ́run láyé, kárí nínú sàárè, gbangba kìyàmà kó má ṣòro fún wa, kárí àlìjánnà wọ̀ ní ìrọ̀rùn. Kọ́lọ́run má ṣe wá ní ọ̀tá Ọlọ́run, kọ́lọ́run má ṣe wá ní ọ̀tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jama, ìwà ẹbọ ìbòrìṣà, ó yẹ ká ṣe làákàyè pẹ́. Ihun tó bàjẹ́ láwùjọ wa, wàláhì kèrémí kọ́, ó kọjá ohun táwọn yìí tá a sì fura. Mo wá ní pé ṣètọ́n ó ṣiṣẹ́ o, ó lérí imú ìlérí ẹ̀ṣẹ̀ pé òun ó sọ àwọn èèyàn nù, òun ó ṣe ìwé òfin míì fáwọn èèyàn, àwọn èèyàn ó gbà òun gbọ́, wọ́n tẹ̀lé òun lẹ́yìn, òun nìkan ò ní wọnú náà, ó sì rí ṣe. Ihun tó fà tá a fi ka ọ̀rọ̀ ẹbọ ìbòrìṣà, a fi kà kún mọ́ nìyẹn, tó sì yẹ kí a gbé sí òpópó ọkàn wa àtọ́jú wa báyìí. Ẹbọ ìbòrìṣà, yàmá, ó lé ó léwu yeye. Kí ni mo ní súnyàn débẹ̀? Àrùn náà kan. Àrùn kí ni? Inú ọkàn ní súnyàn débẹ̀. Torí pé kí ló fẹ́ ṣọmọ èèyàn? Báwo ni rí ẹ̀fẹ́ dàrú gbà tí ó wàá rí pé Ọlọ́run ò tóun sìn, ó yẹ kóun tó wá nǹkan kan fi kún Ọlọ́run ọba náà tí agbára ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó wọn fi máa ṣiṣẹ́ mi ayé ti tòun. Báwo nìyẹn fẹ́ rògbà? Ẹ máa ń takò làákàyè mi. Nítorí pé Ọlọ́run ọba náà tí bóun ló ṣàdá ẹ̀, wo bó ṣe wà, wo bọ́wọ́ ẹ̀ ṣe wà, wo eré ẹ̀ bó ṣe wà, imú, ẹnu, ojú, inú ẹ̀ títí dé ìsàlẹ̀, wọ́n náà wo rẹ̀ gbé báwo lòun ṣe wà. Tálẹ́ni tó bọ́ Ọlọ́run ọba ṣorogún níbi ń pàwọn nǹkan yìí kó wà báyìí? Ta ló bá dámọ̀ràn? Tálẹ́ni tí ń sọ pé kí ni ọwọ́ kó gbé bí fìlà sí, èékánná kó wà mẹ́, irun kan kó wà lérí, ta lolúwẹ̀? Kò sí. Kí ló wá fi wá pa wá níyè dà nísìn, tó fẹ́ bò wá lójúmọ́lẹ̀, tó fẹ́ ní làákà ìwà kó má ṣiṣẹ́, táfìrí pẹ́ tó ṣe léyìí, òun nìkan ló yẹ kí ni. Ọlọ́run tó wá ń fi àwọn ìrírí ayé ẹ̀yà púpọ̀ fi hàn wá láyé náà, àwọn nǹkan pípọ̀ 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 táfìrí pé èhé o, òun nìkan ló yẹ ká sùn lódodo. Kìtì wá ṣe léyìn tó wá wọnú Al-Qur'an kí ni wa iyaya fattakun fa iyaya fa'budun, sọ́nù Qur'an ń gbé mi nìkan ìǹdá yín torí nǹkan méjì bí ìbá ṣe gíní torí ìjọsìn nìkan ìdá yín. Jàmáà, padà síbẹ̀, Ọlọ́run nìkan ló yẹ ká sìn. Ta ló fún yàn lówó?
Wọ́n náà mọ̀ ń pọ́ Ọlọ́run ọba ni, kì í ṣòṣà. Tó ẹ́ ń pọ́ ṣà ni, bàbá ló ṣà, ó yẹ kó ní gbogbo wa yìí kọ̀m̀plé kó máa fún wa nú ẹ̀. Ṣé ká yẹ nǹkan wò ni? Kì í ṣòun. Ọlọ́run ló náwó. Àlàáfíà àwọn ló ní ni. Ẹni tí ń sọ fún ẹ pé kí ni àárẹ̀ tí ń ṣe ẹ́ ìbáyìí, òòṣà ló bọ̀ ọ̀nà kó tó lọ, òun gan ṣàárẹ̀. Òòṣà kò ṣe bòṣà kó ṣàkóso gbogbo lọ fún. Tẹ́mìlì tó lọ darí sí. Gbogbo nǹkan pátá ìka Ọlọ́run báyìí ló gbé wà, ìka owó ló gbé wà, a ò lágbára kankan. Ọlọ́run ọba nìkan lọ́ba tó kí ni tó lágbára. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba náà nìkan ni kí ni ká sí àrùn ọkàn tí ń dà wá láàmú, tá a fi ń rí nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, ká wá ìwòsàn fún. Ìwòsàn ní kíni? Ká padà síbi kíni? Ìmọ̀ gbọ́ wá sí àbí ìlọ kéwú tààrà tó fi mọ̀ pé hádà haram wa hádà halal. Ń gbé báyìí o, haramu ni, èyí halal ni, àbí kíyàn òkè. Bí kò mọ̀ gbọ́ kútúbà, kò súnmọ́ àwọn àfá dáadáa ló fi rí ìsinmi nínú ìgbésí ayé ẹ̀. Tí ó bá síbẹ̀, ìwà ìbọ ìbòrìṣà yìí báyìí ńkọ́ yóò mú ẹ̀wọ̀n náà gbére tó bá lọ kú sí Syria. Kọ́lọ́n kó ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀nà àbáyọ ìkejì, òun náà ní pé kí ni ọmọ ìyá mi ní Islam àti wọ́n tó ìṣe mùsùlùmí, nítorí pé gbogbo apáta Ọlọ́run ní kí á sin òun Ọlọ́run. Bí yá ayuhan nasu u'budu rabbakum, yá ayuhan nasu, èèyàn Ọlọ́run, gbogbo ẹni tí mo sáré pátákùn mo pè, gbogbo yín pátápátá ni mo pè. U'budu rabbakum, ọba tí ó dá yín, tó rè yín sí, tó tọ́ yín sí, tí ń fún yín jẹ, fún yín ní mímu ní rọrùn, òun nìkan ní kẹ́sìn o. Ọlọ́run paláṣẹ bẹ́ẹ̀, wọ́n gan lára wọn ṣe kí ni mo pè ẹ́. Bọ́lọ́run ṣe pè ẹ́ ní Al-Qur'an. Jókòó kó ronú, kó ro ìwò. Bẹ̀rẹ̀ níbi làákàyè tó fẹ́ fi rorí wò náà. Gbé làákàyè náà tó fi ní pé èyí báyìí dáa, èyí ò dáa, kò yẹ kíyàn yóò lòṣì, owó ló yẹ kíyàn ní, ó yẹ kíyàn bímọ kankan, tó fi ń rí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ tó dá ọpọlọ náà fún ẹ. Tó fi ní pé aṣọ yìí báyìí ó yẹ mí, èyí ò yẹ mí, ta ló fún ẹ làákàyè náà? Tó fi ní pé kí ni, àhá, ó mọ̀wé dáadáa, ìwé yí ẹ sí, wọ́n bí ẹ sẹ́nu iṣẹ́, ń ṣe bó ṣe tó bó ṣe tó bó ṣe yẹ, ta ló fún ẹ làákàyè náà? Ó fi mọ̀ pé ìgbẹ́ ìṣe ohun tí yàn ń gbé mu, ìtọ̀ ìṣe ohun tí yàn ń mu, àmọ́ ń dàgbẹ́nù síbì kan ni, ta ló fún ẹ ní kí ni làákàyè náà? Tó fi mọ̀ pé kí ni, bí yóò bá mú mi sẹ́, olówó ṣàbámọ̀, bí yóò jẹun tí bá ń pààyàn, olówó ṣàbámọ̀, ta ló fún ẹ làákàyè náà? Tó fi ní pé bí yóò bá bóbìnrin sùn láyé báyìí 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 báyìí, ló fún ẹ làákàyè náà. Ṣe bọ́ lọ́wọ́ bá ní? Ṣé wàá yẹ kó wá lo làákàyè náà sí di nǹkan mi lẹ́yìn Ọlọ́run? Jàmá, káwọ́ bẹ̀ dáadáa. Ǹjọ́ ó yẹ làákàyè tó fi rí gbogbo ẹ̀mú tó Ọlọ́run ló dá fún ẹ? Kì í ṣe egún o, kì í ṣe aṣọ ẹ̀kú o, kì í ṣòṣà o, Ọlọ́run mọ̀ ni. Ó ní gbóhùn nìkan ló yẹ kó sí. Miracle ní ọ̀rọ̀ ọpọlọ, miracle. Bó ṣe wà níwọ̀nba yẹn sẹ́, kárí èèyàn láyé kó mú Kùránù dídí kó sì gbé sínú làákàyè náà bẹ́ẹ̀. Sọ̀yọ́ Bukhari ó gbé síbẹ̀, Muslim ó gbé síbẹ̀. Tó já sí pé àwọn nǹkan wọ̀nyí báyìí níta bá kójọ sójú kan náà sẹ, àyè tí ó gbà yóò lágbára díẹ̀ kan. Ọlọ́run wá ní àyè bíi tẹ ọpọlọ yìí báyìí ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ máa kò sí, yóò sì jókòó sáyè, yóò jókòó síbẹ̀ tí kò ní kò mẹ́. Ẹni pé miracle ni ẹni tó ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀, ṣóun lè ká sí ni àbí kìí ṣòun? Jẹ̀mọ́ ọ̀rọ̀ làákàyè kákan ronú díẹ̀ kan pọ̀ wọn ni bí táwọn wá ṣe kí ni a rí. Gbogbo àgbáyé pátá rí pé dájúdájú ẹni tó gbé irinṣẹ́ yìí síbẹ̀ lódodo àti tòótọ́, òun ló yẹ ká sìn. Òun ló yẹ ká sìn. Báwo ló wá yẹ ká sìn gbà? Òun ló kù nísìn. Ẹ̀sìn ọ̀pẹ́ méjì o, wàláhì ẹyọ kan. Inna dina inda Allah al-Islam. Ọ̀sìn ọ̀kan náà ni tó lọ́n fẹ́ gbà nìyẹn. Chrétien, òòṣà, eégún, vodun, gbogbo ẹ̀ pátápátá complete, zero. Zero kankan sí mẹ́. Ká sòótọ́ fúnra wa. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ọ̀nà ìwòsàn nìyẹn fún àárẹ̀ ọkàn? Fún àárẹ̀ ọkàn, ọ̀nà ìwòsàn léyìí tó pawọ́lé, òun náà ni kí ẹ lọ kọ́ Kùránù kíkà, lọ kọ́ kíkà ẹ̀, ṣe research pé kí ni Kùránù náà ń sọ.
Kó wá gbé sínú làákàyè, ó rí ìwòsàn nínú ọkàn. Kó wo àwọn àrà tọ́lọ́hun dá láyé náà nínú Al-Qur'an, ó rí ìwòsàn nínú ọkàn. Bákan náà kó kẹ́kọ̀ọ́ nípa súnnà ti Ànábì wa Muhammad sallallahu alaihi, kó má wọ àwọn mìíràn, ó rí pé kí ni àárẹ̀ ọkàn dáa, ń pààyàn, súnmù qatul, ń pààyàn, ìwọ ni poison. Àbí méjì yẹn padà síbẹ̀ kò fi lọ wá ìwòsàn nípa àárẹ̀ ti ọkàn. Jẹ́ àárẹ̀ ọkàn ó lágbára, ó kọjá bẹ́ẹ̀, ó burú yéye, ó ní agbára ju àárẹ̀ tí ni ti ara lọ. Gbá gbogbo ọ̀nà kọ́lọ́n kó dákun àárẹ̀ ọkàn tí ń bẹ fẹ́nìkọ̀ọ̀kan wa tá a fi ń ṣe gbálagbàla, tá a ń ṣe rádaràda káàkiri ìgboro, Ọlọ́run dákun yọ kó nù gbésí ayé fún wa. Kọ́lọ́n kó fún wa ní ìwòsàn, kọ́lọ́n kó jẹ́ kí á rí ọ̀nà tó yẹ ká gbà fi rí ìwòsàn, kọ́lọ́n jẹ́ ká rí. Kí wá ní ọ̀nà tí a lè gbà tá a fi ṣọ́ra wa nípa àwọn àárẹ̀ yìí báyìí? Mẹ́ni tó fẹ́ bá rìn, mẹ́ni tó fẹ́ bá rìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé, ẹgbẹ́ ló kó sínú wàhálà, ẹgbẹ́ ló kó sínú kíni, eégún ṣíṣe, orò ṣíṣe, òòṣà bíbọ, ògùn owó wíwá káàkiri, ẹgbẹ́ ni, ọtí mímu, ṣìnà ṣíṣe, olè jíjà, ẹgbẹ́ ni. Ní ìtúpọ̀jù láwọn ẹgbẹ́ tó já sí pé àwọn ti béṣù múlẹ̀, wọ́n béṣù jẹ, ẹgbẹ́ ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, lọ́rọ̀ níwò dáadáa, ta ló yẹ kó kó ẹgbẹ́ ẹ̀ láyé, ta ló yẹ kó bá rìn? Àwọn tó bá ń bá rìn nísinsẹ́ níbẹ̀ ló gbé rí ìsinmi. Kódà báyé bá dàrú tán, tó dàrú tán ni o, gbogbo yẹn pátá láyé wọ́n dòpùrọ́, wọ́n dòní ṣìnà, wọ́n jolè. Ọwọ́ á rí pé èèyàn kan ń bẹ láàrin wọn sẹ́, bí àwọn gbogbo wọn ṣe ń ṣe ẹbọ tó, gbogbo àìsàn tó kù wà lára ẹ o, àmẹ́bọ nìkan ò sí lára ẹ̀, gbóǹtọ̀ wọn rí. Bẹ́ẹ̀ni tí ẹbọ ò sí lára ẹ̀ sẹ́, tó ní àwọn àrùn tó kù lára bá rìn, kò fi àwọn tọ̀hún tẹ́ bó wà lára wọn, kò fi wọn lẹ̀. Kódà kó jẹ́ bí tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí, Ọlọ́run níyẹn ò kàn wọ́n. Ǹgbẹ́ ẹlẹ́bọ lẹ́bí ẹ, ẹlẹ́bọ sàn tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí sẹ́, ẹni tí ìṣẹ̀lẹ́bọ ẹni kí ni kò ní kó bá rìn, kó lè bá fi kó àǹfààní tí ń bẹ lára ẹ̀ nípa àìṣẹbọ. Nítorí pé gbígbé àìṣẹbọ lọ sálì kìyàmà sí àlàáfíà ni, àmọ́ gbígbé ẹbọ lọ sálì kìyàmà ìdààmú ni tí ò ní mọ́ bọ́nú ẹ̀ láyé àti láyé. Ọlọ́run kó là wá kó nù. Ǹjẹ́ mẹ́ni tó fẹ́ bá rìn, mẹ́ni tó fẹ́ bá rìn, kó sì mọ kàlítẹ́ ìyàwó tó fẹ́ fẹ́ sílé, mọ oríṣi ìyàwó tó fẹ́ gbé sílé, kó má bàa ṣàbámọ̀. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nínú àwọn ọ̀nà níwọ̀nba tá fi wá ìwòsàn fúnra wa, tá fi wá ìṣọ́ fúnra wa ńkọ́ nípa àwọn àìsàn yìí báyìí ńkọ́, ọ̀nà níwọ̀nba ni mẹ́ni tó fẹ́ bá rìn níwọ̀nba, èyí ló pọ̀ jù. Èyí tó kù tọ́lọ́run bá ní káyì kó gbà wá, a máa wá ṣàlàyé fún wa ní ọjọ́ iwájú. Náà lẹ́yìn eléyìí, àrùn elékejì òun náà ni àrùn ti ara, tara báyìí. Ǹjẹ́ Al-Qur'an sọ̀rọ̀ kan pẹ̀? Naam, Al-Qur'an sọ̀rọ̀. Ìgbà tọ́lọ́run bá ti ń ṣàlàyé ọ̀rọ̀ hajj inú Al-Qur'an láti fi wá fúfúyẹ́ àti àlàáfíà fáwọn tí wọ́n ń ṣe hajj. Ọlọ́run ní faman kana minkum maridan aw bihi adhan min ra'sihi fafidyatun min siyamin aw sadaqatin aw nusuk. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tá a bá rí nínú yín tó ṣáà bí kíni ń ṣe àárẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ìnira kan bẹ ní kíni nínú erí fún, kó wá làáfíà fún rẹ̀ níbi pé àwọn nǹkan báyìí ni kó ṣe, nǹkan báyìí ni kó ṣe, ìtanràn báyìí ni kó ṣe, ìtanràn báyìí ni kó ṣe. Fi ń tọ́ka sí pé àárẹ̀ ara ó ní ìpìlẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ló sì ní àárẹ̀ kan ò ní dédé bọ́ síyàn kan lára láyé bí ìbá ṣe ń pé ìyọ̀ǹda Ọlọ́run ọba ó gèrè ẹ̀, ṣùgbọ́n ẹ̀dá ni ó jẹ́ sábàbí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ̀dá ni ó jẹ́ sábàbí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àárẹ̀ mi lè ṣèyàn direct tẹ́ńpọ́ lọ́n fẹ́ fi ṣe ìdánwò fún yàn ni. Ń gbé ṣó dá mi mà ní àbó ní dá mi mà, àbó lo ìfẹ́ nú ẹ̀. Àárẹ̀ ara tí a wá wí ó pọ̀ janturẹ, ó pọ̀ gan tó kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Àfọwọ́fà wa ni. Nítorí pé Al-Qur'an ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó máa ṣe yín láyé, fabima kasabat aydikum wa ya'fu an kathir. Iṣẹ́ ọwọ́ yín lẹ́fi máa rí àwọn tí ó máa kángun sí yín láyé láàárẹ̀ ní ìdààmú. Ọlọ́run ní ọ̀pọ̀ nínú àwọn iṣẹ́ bú tẹ́ ń ṣe láyé, iṣẹ́ bí tẹ́ ń ṣe láyé làwọn Ọlọ́run bá ń fojú fò dá làbá yín wí pọ̀lú ẹ̀. Iṣẹ́ ọwọ́ wa ni. Kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan, kọ́lọ́n sì kọ́ àmọ́ṣe. Àrùn pọ̀ láyé. Inú àrùn láyé ní ìfọ́rí, inú àrùn láyé ní pàálù, ìgbóná láti inú àbí kó yọ sára, inú àrùn láyé ni. Kínú máa rùyàn, kínú máa jókòó, nínú àrùn láyé ni. Prostate táàrí lẹ́nì, nínú àrùn láyé ni. Infection akọ́gimọ́ya, èyí kìí kọ́gi pàápàá, nínú àrùn láyé ni gbogbo ẹ̀. Kẹnu ọmọ dédé ṣíyàn kó máa rùn, tó já sí pé o lè bọ́ sí ẹ̀gbẹ́ fi kírun kó tó sáfú, nínú àrùn láyé ni. Ké tí ó máa yọ ìdín, nínú àrùn láyé ni. Kọ́pọ̀lọ́ èèyàn ó má sọ jí sí bí báyìí má, nínú àrùn láyé ni. Kéèyàn máa wá ọmọ kó má rí bí, nínú àrùn láyé ni. Kó bí bí kan rí kọ́nà omi má ṣí má, nínú àrùn láyé ni. Ọlọ́run ló dá gbogbo ẹ̀ pátá láwọn àrùn míì tí a lè rántí kà fún àwa ara wa. Nínú ẹni kànsẹ́, kànsẹ́ oríṣiríṣi, kànsẹ́ de sein, de sang, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 láwọn kànsẹ́ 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 tí a gbọ́ lánàá tẹ́lẹ̀ rí, tó já sí pé ó gbogbo àlónì rẹpẹtẹ. Ṣùgbọ́n ìpìlẹ̀ gbogbo àwọn àárẹ̀ yìí, ìpìlẹ̀ ni o, òun ni ṣèitán, èṣù, òun ni ìpìlẹ̀ àárẹ̀ yìí. Nítorí pé èṣù ni ó rán wa iṣẹ́ ń pé ẹ kọ̀yìn sọ́lọ́hun, ẹ fẹ́ràn owó jọ Ọlọ́run ọba lọ, tó ń jẹ yẹn dòtó ní kò mọ́ jẹ gbogbo ilé yẹn lẹ̀ díẹ̀ kan ní mọ́ tiẹ̀ náà mọ́ jẹ́ kí inú jàre ìwòsàn yẹn wà láyé. Èṣù ni. Ewé comprimé ló ń kó mu, wọ́n fẹ́ pa ẹ́ ni, inú ẹ̀ ló gbé wà. Tìzá lọ́dún kan nísìn tí ò ní dose, ó ti parẹ́, ọmọ tí ń ṣe ẹ́ kìíní kankan kan. Èṣù ni. Ó ti mọ̀ pé gbogbo ohun tí wọ́n kà kalẹ̀ yìí, ọ̀nà kan ní tó lè gbà tó fi ní àlàáfíà ló gbèsè ayé ẹ̀, tí ó wà kọ́ díẹ̀ kó mẹ́. Nítorí pé ó ní pé ìmọ̀ lálàáfíà ẹsẹ̀ òun lè gba rẹ̀ kó fi sọnù ní rọrùn, tó fi kọ̀yìn sọ́lọ́wọ́n ba ní rọrùn, tó fi di ẹni ègbé, ẹni ẹbọ ní rọrùn. Ó mọ̀ yóò máa tọpọlọ lọ díẹ̀ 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 díẹ̀. Wọ́n á ní àárẹ̀ náà tó gbé ní sísẹ́, àyàfi kí wọ́n gbé lọ sọ́dọ̀ bàbá kan, bàbá tó ń ríran dáadáa, kìíní kankan kan tó bá débẹ̀, àìdébẹ̀ ní òun lálàáfíà, ibẹ̀ ní òkú sí. Èṣù mọ ohun tí ń ṣe, àwa la mọ ohun táwa ń ṣe. Tá bá mọ Ọlọ́run ọba níṣẹ́, á rí pé ohun tá ń ṣe ò dáa, èṣù kó ló yẹ kí ni ká tẹ̀lé. Ọlọ́run ní alam ahad ilaykum ya bani Adam alla ta'budu shaytan innahu lakum aduwwun mubin. Ẹ̀yọ́ mìíyàn, ṣe bá jọ ládéhùn ń gbé kí ni ẹ má sì ṣe èṣù, èṣù yìí ẹ má sìn. Báwo la ṣe ń sìn gbà? Gbogbo ìtànjẹ tí bá ń gbé wá, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ gbọ́n ti tèmi Ọlọ́run, mo fẹ́ràn yín. Ẹ má tẹ̀lé àṣẹ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ti rí èèyàn pé kí ni òórùn ẹnu ẹ̀, irun òórùn ṣèitọ́nù, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má tẹ̀lé tiẹ̀ mọ́. Nítorí pé kí ni èṣù yìí o, innahu lakum aduwwun mubin. Ọ̀tá èsì yín sẹ́, ọ̀tá kan tó wà clear, kò fẹ́ kẹ́ ṣoríire. Ọlọ́run paláró, ó pa lógèdè, ó sọ̀rọ̀, ó yan. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ẹni tọ́lọ́run bá sọ pé kí ni òun gangan ni ọ̀tá wa ń kọ́, òun làwa mú lọ́rẹ̀. Ẹni tó wá túnà sírí ọ̀tá wa fún wa nísìnyí kọ́, àwa mú òun lọ́tà. Òun lọ́lọ́run bá tó dá wa, tó tú àṣírí èṣù fún wa. Ṣùgbọ́n Ọlọ́run ló déṣù. Ẹ ká ṣe làákàyè. Ǹjẹ́ gbogbo àárẹ̀ láyé kọ́, èṣù ló wà ní baz?
Báàsì ẹlẹ́kejì níbi àárẹ̀ ara lónìí, ẹ wo ohun tá à ń jẹ. Gbogbo ohun tá à ń jẹ pátápátá níbi pé à ń wá owó òjijì, owó òjijì tí ṣètọ́n tó gbé sọ́pọlọ fún wa pé ò bá lówó láyé, ò jẹ́yàn láyé náà. Ẹ wo anglais tán fi ń gbìn nǹkan, àwọn anglais dosé, anglais búkú, òun là ń gbé jẹ lẹ́nu. Kò sí nǹkan náà láyé mọ́. Díẹ̀ kan lẹ́rìí tí wọ́n fi anglais fi gbìn. Àyàfẹ́ tó bá lọ ní oko tó dá oko fún rẹ̀, tó yẹ ká ṣe lákàyò kó dá oko fún rẹ̀, tó mọ ohun tí ń jẹ nìkan lọ́rọ̀ ó sàn. Kìíní ìbáyìí kọ́ ń kó àárẹ̀ bá wa, alágbára nú ara mọ́. Ẹwà bàbá àná wọ́n yẹ ṣiṣẹ́ mí, àwọn gan ní gbóko fúnra wọ́n, gbé ọkọ fúnra wọn, wọ́n kọ̀kọ́, wọ́n gbìn gbàdo, wọ́n gbìn ẹ̀wà, wọ́n gbìn ẹ̀fọ́, wọ́n mọ ohun tó ń jẹ. Àwọn ò mọ ohun tá ń jẹ mọ́. Àwọn ọ̀nà àrùn àìsàn tí ń ṣe wá ọ̀kan nìyẹn nínú ẹ̀. Jàmá, ọ̀nà àbáyọ tó fi rí àlàáfíà fún rẹ ni pé lọ dá oko fún rẹ gedengbe, kó mọ ohun tó fi ń gbìn nǹkan fún ẹ mẹ́, kí sinmi kó lè bá fi wà fún ẹ. Àglobal lápapọ̀ sẹ́, ibi nǹkan jíjẹ sẹ́, ibi tá a ti ń rí àìlè ara jù láyé, ibi àwọn kan yìí báyìí tó yẹ ká ṣe làákàyè nípẹ́. Kọ́lọ́n kó ṣàmọ́nà ní kọ̀ọ̀kan wa o, kọ́lọ́n kó mọ́ wa sọ wá nù. Nínú àwọn ọ̀nà tá a lè gbà fún ìwòsàn kìíní ibi kíni, ká gbìyànjú pé ká mọ ohun tá à ń jẹ. Ẹlẹ́kejì nínú ọ̀nà tí Islam tó là kalẹ̀, jàmọ́, ká mọ omi púpọ̀. Ọlọ́run wa ja'alna minal ma'i kulla shay'in hayy. Ọlọ́run gbogbo ohun tí bá ń kú lọ, omi táwa Ọlọ́run bá dá láti lè fi máa ń yè é púpọ̀ jù. Bá ń bá ń jẹjẹ kú jẹta bá mú mi sẹ́, omi yóò mọ̀ kí sábà bíi kìíní ọ̀ṣì kìíní yóò mọ̀ ṣàdánù. Ẹ̀rọ ìfẹ́ràn omi, omi náà ṣe ti ń bá mú kìíní kan, nǹkan ṣe é, èṣù ti wà pẹ̀lú ẹ̀, èṣù ó ṣe kìíní ó wà pẹ̀lú ẹ̀. Gbìyànjú máa mú mi, máa mú omi, máa mú omi, omi àlàáfíà ló jẹ́. Qur'an ló sọ bẹ́ẹ̀, minal ma'i kulla shay'in hayy. Omi ìwọ náà nígbà tó bá kọ tó bá mẹ́rin lára tó bá mú mi náà sẹ́, ọmọ lọ tó àwọn tọ̀kan dànù, ara náà ń fúyẹ́. Wá gbìyànjú, gbìyànjú lọ dí oúnjẹ kù. Ìwọ nìkan, màkàrónì, ìrẹsì, èlùbọ́, lágbàgàmbàrí níwájú ẹ̀, oṣù fẹ́ gbogbo papọ̀ lágò kan náà. Kí ni jẹ́? Wọ́n gbádùn ẹ̀ lọ́yọ́ ni. Ìyẹn jẹun bẹ́ẹ̀. Oúnjẹ wà nù tí ń fà á rẹ̀ fún wa. Tára bá wíwo ní wà bí òní lálàáfíà. Á di oúnjẹ kù, ká jẹ oúnjẹ ní òdiwọ̀n. Ẹ̀wọ̀n tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kí tí wọ́n fẹ́ jẹun sẹ́, yẹn máa ń pín inú èèyàn pẹ̀lú làákàyè sọ́nà mẹ́ta. Làákàyè ta sọ̀rọ̀ pẹ̀ tẹ́lẹ̀ rí nìyẹn, wọ́n sì fẹ́ mọ̀, Ọlọ́run ló dá. Yẹn máa ń pín inú èèyàn sọ́nà mẹ́ta níbi oúnjẹ jíjẹ. Ọ̀kan nú ẹ̀ ó fi jẹun, má sì máa di oúnjẹ papọ̀ sínú. Èlùbọ́, ìrẹsì, ẹ̀rọ̀gbà lápá, kí ló ń kó jẹ? Tá máa fi sínú ẹ̀, má fi hàn ẹ́ gan, Ọlọ́run pé kí nǹkan burúkú ló wà mẹ́ ẹ́. Má sọ inú ẹ̀ di ilé àìsàn tó ń kó gbogbo nǹkan sí. Ǹjẹ́ apá kan mẹ́ fi jẹun, apá kejì Ànábì ní kó fi mu nǹkan sí, apá kẹta kó filẹ̀ fún mímí kó lè mí dáadáa. Àsìkò ti lọ jàmá, kọ́lọ́n kó ṣàmọ́nà ní kọ̀ọ̀kan wa. Àsìkò gbà wá tó. Ǹjẹ́ omi ńkọ́ ní tí wọ́n fi ń ṣèwòsàn láyé ni hijama, kí wọ́n já nǹkan sí kan fẹ̀jẹ̀ kó lára ẹ̀. Ànábì ní alaykum bil hijama, pé ẹ máa ṣe hijama púpọ̀ jù. Nínú nǹkan wòsàn láyé ni kí wọ́n ka Kùránì púpọ̀, máa ka Kùránì gan nínú gbèsè ayé ẹ̀, ọ̀nà wòsàn ni. Kó sì máa mú yín púpọ̀, kó máa fáwọn ọmọ ẹ̀ mu. Àmọ́ ìyẹn àdánwò lókun láyé lónìí, ṣúgà kẹ́dẹ́ la mu. Kọ́lọ́n kó ṣàmọ́nà ní kọ̀ọ̀kan wa, kó sì máa rìn dáadáa. Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jama, àyè ògbà wa tó kọ wá ṣọ́ra fún àwọn ibi tí àwọn nǹkan òórùn gbé wà, àwọn nǹkan tó fọwọ́ fi gbé kò tó jẹun, fọwọ́ ẹ̀ dáadáa pẹ̀lú ọṣẹ, ó jẹun mo ṣe fọ́ ọlọ́gbọ̀nsẹ̀ níkà, fọwọ́ ẹ̀nu dáadáa tó ń gbé kí ni ó tọ́ ọgbọ̀nù oúnjẹ. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má sọ wá nù mọ́ òun bí tá a dúró sílé nìyẹn. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.
ولله